Olúwa ṣe lórí ilé mi. Olúwa ṣe lọ́nà mi gbogbo. Ọlọ́run gbé Jésù ga. Ọpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ọpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn. Olúwa ṣeun. Lord, I thank you. Olúwa ṣeun. Lord, I worship you. Olúwa ṣeun. Ọpẹ́ fún àrà ńlá èyí tó fi ọ̀nà mi dá. Jésù ṣeun. Let's lift our voice and give that praise to him. Ọpẹ́ yẹ ọ́, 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 Jésù. Ìyìn yẹ ọ́ lórí ayé wa. Can we just join the host of heaven and bless the Lord for God's goodness? Ẹ ká darapọ̀ mọ́ àwọn ohun tọ̀run láti yìn ín, láti dúpẹ́ oore rẹ̀ nínú ayé wa. Olùgbàlà ó ṣeun. Lord, we thank you. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Jésù ṣé. Mo wá dúpẹ́ fún ohun tó ń ṣe. Wá dúpẹ́ fún àánú tá a rí gbà sẹ́. Àwọn Ọlọ́run yìn Jésù yìí. Gbé orúkọ rẹ̀ ga. Sọ nípa títóbi rẹ̀. Sọ nípa tí oore ọ̀fẹ́ rẹ̀ tó fún ọ. Jésù mà ṣe. Aládé àlàáfíà ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣe. Lift your voice and bless the Lord. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè sọ. Ẹ jẹ́ ká yin Jésù yìí. Ọba tó pọ̀ nípa tágbára. Lift your voice and worship him. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ nínú ayé ọmọ wa. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fògo fún ọ. Wọ́n fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Wọ́n tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lift your voice and bless the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́ fún ọwọ́ ògo Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa àtàgbà. Ìwọ mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank you, Lord Jesus, for your grace of that love for us. Fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún ayé wa. Fún oore ọ̀fẹ́ àánú rẹ fún ọ̀nà wa gbogbo. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ó ṣe fún ìrìn àjò ayé rẹ. Thank him for the journey of your life. Thank him for the love of God towards you. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Thank you, Lord Jesus. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo dúpẹ́. Thank him, exalt him, magnify him, worship him from the bottom of your heart. Give that praise to him. Give that honor to the Lord. Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ oore ọ̀fẹ́ ètò orí gbà. Thank you, Lord Jesus, for grace that we have received from him. Fún àánú ìtarí gbà lọ́wọ́ Ọlọ́run. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I honor you. Mo dúpẹ́ oore rẹ, Ọlọ́run. Thank you, Lord Jesus. Ọlọ́run o ṣeun. O ṣé, o ṣé, o ṣé o. O ṣeun àná, o ṣeun òní. Jésù o ṣé, o ṣé ìgbàkúgbà, o sì ṣeun ọjọ́ gbogbo. O ṣeun àná, Olódùmarè, o ṣeun òní, o ṣeun ìgbàkúgbà. Bàbá, o sì ṣeun ọjọ́ gbogbo. Thank you, Lord Jesus. Mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní o, mo dúpẹ́ oore ìgbàkúgbà, mo sì dúpẹ́ oore ọjọ́ gbogbo. O mo dúpẹ́ o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, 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 dúpẹ́. Thank you, Lord, fún ìbẹ̀rẹ̀ ọdún yìí that you are with us. Thank you, Lord Jesus. Ọba tó òjò sọnù. Ọba tó jẹ́ ká yẹra.
Tó kóra máyé. Kábíyèsí o ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Èmi yóò dúpẹ́. Dúpẹ́. Àwa yóò dúpẹ́. Àwa yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Àwa yóò dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore tí bàbá ṣe fún mi, ayé kò lè ṣe sá. Àwa ò ó pa ọmọ ó dá ọ sísá. Àwa yóò dúpẹ́. Àwa yóò dúpẹ́ fún oore. Oore tí bàbá ṣe fún mi, ọba yẹ kò lè ṣe o, èmi ò oore tó ṣe. Oore tí bàbá ṣe fún mi, ọba yẹ kò lè ṣe o, èmi ò dúpẹ́. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. We thank you. Jésù ṣé o. Jésù ṣé o. We thank you. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Kábíyèsí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọba tó pọ̀ nípa ìtagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Lord Jesus. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọwọ́ rẹ̀ dà. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó pa ọmọ o. Ó dá ọ sí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Torí pé torí mo ní Jésù lÓlúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Àbíyóòde ọ̀run olóore ọ̀fẹ́. Jésù tó pa ọmọ lọ́wọ́ ewu gbogbo. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ lórí ayé rẹ̀. Ó tọ́pẹ́ lórí ọmọ sẹ́. Ó tọ́pẹ́ lórí ilé. Ó tọ́pẹ́ lórí ayé rẹ̀ ni mò ń wí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, lórí ilé, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ò bá yìn, ò bá gbéga, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ò bá fọpẹ́ fún Olódùmarè, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ò bá gbé Ọlọ́run ga fóun tó ṣe. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi ó jọpẹ́ lọ Olódùmarè. Torí mo ní Jésù lÓlúwa o. Kábíyèsí, ọ̀rọ̀ mi tọ́pẹ́ kẹ́. Kábíyèsí, dúpẹ́ sá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọmọ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Kábíyèsí, Jésù tó ṣòwò ìyanu. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ Lórí ọmọ gbogbo. Ẹ ṣé lórí iṣẹ́, lórí ẹbí, lórí ará. Óyá, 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 óyá. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o, bàbá. Ẹ ṣé o, ẹ ṣé kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé lórí ilé. Óyá, mo bá fẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, ó bá pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ pẹ́ wá ní mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ pẹ́ wá ní mo mọ̀ pẹ́ wá. Óyá, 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 ẹ ṣé o. Olúwa alágbára gíga, ọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, ọpẹ́ mi rèé lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé. Olúwa, ó ṣé bàbá, ọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá májàlá bá àmúre jẹ ọmọ pẹ́ wá o. Ẹ ṣé o, kábíyèsí, ẹ ṣé o, ó ṣé o. Óyá, óyá, óyá o, ọpẹ́ mi rèé, alágbára, ẹ ṣé o. Mo mọ̀ pẹ́ wá ní mo tó ṣe, ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, ọpẹ́ wá, ẹ ṣé o. Ó ṣé bàbá mi. Ìdáyà òkú Sunday. Ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo dúpẹ́ fóore tó ṣe wá. Adúpẹ́ fún ohun tó ṣe lórí ayé ọmọ mi. Adúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wa o, nínú oṣù yìí, olórí ọ̀fẹ́. Olórí ọ̀fẹ́. Ọlọ́run àgbáyé. Kábíyèsí. Olórí ọ̀fẹ́. Olórí ọ̀fẹ́ bàbá mímọ́. Olórí ọ̀fẹ́. Ọlọ́run àgbáyé. Olórí ọ̀fẹ́ bàbá mímọ́. Olórí kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run àgbáyé. Olóore ọ̀fẹ́ ò ṣe bàbá o. Olóore kábíyèsí, ọpẹ́ wa rè. Ẹlẹ́rù ni. Gbé ọ̀gá. Ìbánisáré Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. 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 Alágbára gíga.
Ṣàánú fún ọ. Dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun fún ayé mi o. Wọ́n dúpẹ́ fún ìrìn àjò ayé mi láti oṣù kìíní oṣù kẹta yìí. Ọba tó bọ́ rìn, ọba tó òjò sọnù. Ọ̀tá rò ó, ṣùgbọ́n Ọlọ́run ni ò fún wọn ṣe. Ayé gbèrò rẹ̀. Lord, we thank you. Ẹ ká dúpẹ́, ká fi ẹ̀mí ìmoore sí Ọlọ́run. Let's think of God's goodness, of His mercy concerning your life and give thanks to the owners of heaven and earth. Ẹ kò dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe ní ayé rẹ. Pé Ọlọ́run ó ṣeun lórí ayé mi. Olúwa ṣe lórí iṣẹ́ mi. Olúwa ṣeun lórí ọ̀nà mi. Olúwa ṣeun lórí ìdáwọ́lé mi gbogbo. Let's exalt him. Let's magnify him. Let's say, Father, we give all the glory to you. Lord, I'm here to thank you. Mo wá dúpẹ́ ni o. Mo wá dúpẹ́ oore tó ṣe fún mi. Mo wá dúpẹ́ àánú tí mo rí gbà lọ́wọ́ rẹ. Mo wá sọ pé o ṣé. Jésù mi o, ẹ ṣé o, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Mo ní Jésù mi, Jésù mi o, ó ṣé, ó ṣé o, ó yá, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Mo mà mọpẹ́ wá, mo mà mọpẹ́ wá, mo mà mọ̀ fún àlàáfíà. Ó, mo mà mọpẹ́ wá, mo mà mọpẹ́ wá, mo mà mọpẹ́ wá fún ìgbàlá ọkàn. Jésù mi o, ẹ ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ọlọ́run fẹ́ kí èèyàn jẹ́ ọlọ́pẹ́. God wants you to think deeply and count your blessing. Ọlọ́run ò fẹ́ pé kéèyàn máa wò, kéèyàn máa wọ ẹ̀yìn òkú ohun tóun ti ṣe nu ayé èèyàn. And kò sí ohun tó kò sẹ́ni tó ṣe fún ọ. Ìpamọ́ yẹn gan tó lọ́tọ̀. Àlàáfíà àgọ́ ara yẹn. Ah, pásítọ̀, iṣẹ́ yẹn mú nídìí kan tí mo tẹ̀ ń sọ yẹn. Ah, ọ̀pọ̀lọpọ̀ ohun tó níyẹn, ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà tọ́lọ́run bá lè fún òun. Ṣùgbọ́n wọ́n yàn dá fún ohun tó ṣe fún wa ní kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ó Olúwa, mo dúpẹ́ o, ó jẹ́ kọ́pọlọ mi pé. Thank you, Lord Jesus. Nípa ò jẹ́ kí Sátánì, ọ̀pọ̀lọpọ̀ Sátánì pa àpáyé, ò jẹ́ kí Sátánì pa sápáyé. Ọ̀pọ̀lọpọ̀ àpáyé náà ti pa ayé ẹgbẹ́ ògbé mọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi. Jésù, mo dúpẹ́. I lift my voice before you and I say thank you, O God. Mo gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run. Mo sọ pé o ṣé lórí ayé mi, o ṣé lórí ọ̀nà mi, o ṣé lórí ayé ọmọ mi, o ṣé lórí ilé mi, o ṣé. Olódùmarè, o ṣé. Olódùmarè, o ṣé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣẹ̀ sí in any areas of life that we have sinned against the Lord. Gbogbo ọ̀nà láti ṣẹ̀ sí, Ọlọ́run dáríjì mí. Mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ o. I have acknowledged my sin before you. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Olúwa, dáríjì mí. Father, forgive me. Ẹ já pé Jésù, that the Lord God of heaven to forgive every sin in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask him to forgive every sin. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, dáríjì all my sin. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, dáríjì mí. Ẹ pé Jésù. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè that Lord Jehovah God to forgive every sin in your heart. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask him to forgive every sin in your life. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dáríjì mí all my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè mú ìdènà wá, that can hinder my blessing. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kó owó ohun mi orí tí bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, ó ní Ọlọ́run ò ní gbọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn àyà mi, gbogbo ẹ̀ṣẹ̀ nínú èrò mi, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ìṣe mi, mo jẹ́wọ́ rẹ̀, mo tọ̀ wá o, mo dẹ́ṣẹ̀. I have sinned against you. Olúwa, ràn mí lọ́wọ́. Now begin to ask the Lord To forgive you. Pé kọ́lọ́run kó dárí and give you a true repentant heart. Láti fún mi láti lè ronú pìwàdà. Ọkàn ìrònú pìwàdà tòótọ́. A true repentant heart away from my sin. A turn around from that sin. Ọkàn láti ronú pìwàdà. Ọkàn ní orúkọ Jésù láti ronú, ask the Lord to give you. Ọkàn tí ronú pìwàdà ìpàtàrí àmàsíkàpà rèparí màsíkòrí màtáyà. Ọkàn tí ronú pìwàdà that always turn around and focus on the things of you. Ẹ orúkọ Jésù, ask the Lord to give to you. Olúwa fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. The true repentant heart, true changing of heart. Ọkàn tí ronú pìwàdà. Ah, masinkori amatali masa. Somebody pray that prayer. That Lord God of heaven to give you a true repentant heart. Ọkàn tó ń turn away from him, forsaking it. Ní orúkọ Jésù. Ask the Lord to give that grace to you today. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ yẹn lónìí. Ẹ jẹ́ rí agbára yẹn gbà láti borí ẹran ara yẹn. To overcome that flesh. In the yaba kó soto yaba. Oore ọ̀fẹ́ láti borí ẹran ara. Grace to overcome. Grace to overcome flesh. Agbára láti borí ẹran ara. Ọlọ́run yọ̀ǹda fún mi. Open your heart to pray. Olúwa yọ̀ǹda agbára rẹ fún mi lónìí láti borí ẹran ara. To overcome flesh. Láti máa ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run. Olúwa jẹ́ kí ọ̀nà mi wù ọ́. As from today, ràn mí lọ́wọ́ láti ṣe ohun tí ọ̀nà mi ò fi wù ọ́. Father, help me to do things to by way will please you. Tí ọ̀nà mi ò fi wù ìwọ Ọlọ́run. Ó ní tí ọ̀nà rẹ bá lè wù Ọlọ́run. The main thing, kí ọ̀nà wa wù Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Jẹ́ kí ọ̀nà mi bẹ̀rẹ̀ sí wù ọ́. Olúwa jẹ́ kí ìṣe mi, jẹ́ kí èrò mi ní rábà sáìdìbò ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Ní orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́ kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Ẹ pé orúkọ Jésù. That the Lord God of heaven to help you. That our way begin to please the Lord. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Jẹ́ kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ìwọ Ọlọ́run. Olúwa ràn ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́ ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ Ọlọ́run. Kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Ẹ pé orúkọ Jésù. That my way begin to please you, God. Kí ọ̀nà mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pé ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ohun tó lè ran ayé èèyàn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run alágbára, ara kò lè ṣe ìfẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Bẹ́ẹ̀ kò béèrè fún ohun tó lè ràn yàn lọ́wọ́ nìyẹn. Kò sí bí èèyàn ṣe lè ṣe, kò sí bí èèyàn ṣe lè sin Ọlọ́run tàbí kí èèyàn wo Ọlọ́run nípa tẹ agbára èèyàn. Ọlọ́run náà ni ó ràn yàn lọ́wọ́. Èèyàn Ọlọ́run náà ni ó fún olórí ọ̀fẹ́ yẹn. Torí kò ṣeé ṣe fún èèyàn láti wo Ọlọ́run. Ṣùgbọ́n gbà tí ẹ̀mí Ọlọ́run bá wọnú ayé èèyàn, when the Spirit of God enter into your life, yóò sọ ara kúkú rẹ, yóò sọ di ààyè. We change our mindset, our thought towards the things of the Lord. Ayé ọkàn wa padà sí ohun ti Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbàlà gbé bóyá bóyá. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbàlà gbé mi wọ̀. Agbára ńlá, agbára Jésù ó wọlé wá. Agbára tó ń ṣe Ọlọ́run tọkàntọkàn.
Ó yá gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o. Olùgbàlà, ó yá gbé mi wọ̀ sẹ́. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o. Ó bá gbé mi wọ̀. Ọlọ́run, ara kò lè ṣiṣẹ́ rẹ̀ Olùgbàlà, ó yá gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ Olùgbàlà, gbé mi wọ̀.
Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí dalágbára. Olúwa gbé ọkàn mi wọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Ní ìbámu, if you know the importance of the power of God, you will ask him all the time. Tí yẹn bá mú lílo agbára, because wọn ayé agbára ni. Ayé agbára, tó o bá lè ṣàbùsárí, tó o bá sì lè ṣàbùlá, ah, ó máa béèrè fún agbára Ọlọ́run ni o. Tó bẹ́ẹ̀ ni, tó o bá lè wẹgbẹ́, tó o bá bẹ́ẹ̀ ni, ó béèrè fún agbára Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Ẹ sọ mi dálágbára. Kí gbogbo èdè já lónìí. That every yoke break. Ẹ sọ mi dálágbára. Kí gbogbo agbára Sàtánì, gbogbo agbára ní òkùnkùn láyé, kó bẹ̀rẹ̀ sí di asán. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ mi dálágbára. Ẹ gbé agbára ọ̀run wọ̀ mí. Àràsáyà. Ẹ gbé ayé ọmọ mi wọ̀. Ẹ gbé ìrìn àjò mi wọ̀. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Béèrè fún agbára ńlá. Béèrè fún agbára ńlá. Béèrè fún agbára ńlá. Agbára tí ń ba gbogbo èèmọ̀ òkùnkùn jẹ́. Agbára tó sọ̀rọ̀ ẹ dayọ̀ ní ayé yìí. Ẹ béèrè fún agbára. Agbára tó torí rẹ ṣe ní orúkọ Jésù. Agbára tó sọ májẹ̀mú òkùnkùn di asán. Ẹ já béèrè fún agbára yẹn. Ó máa ṣí kàtàyàbà. Manamba roso tó lè mẹ. Repatoria masikele matoria masinto mẹsẹ̀ndẹ̀lẹ̀. Ẹ pé orúkọ Jésù. Resantoria maṣíkàlàbò. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí dálágbára. Olúwa sọ mí dálágbára. Olúwa sọ mí dálágbára. Olúwa sọ mí dálágbára. Ẹ gbàdúrà. Rosantoria masandia. Ẹ pe orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì, sọ mí di alágbára ní orúkọ Jésù. Olúwa sọ mí dálágbára. Orúkọ Jésù. Olúwa sọ mí dálágbára. Ẹ gbà ládùúà. Olúwa sọ mí dálágbára. Agbára ọ̀run gbé mi wọ̀. Agbára ọ̀run gbé mi wọ̀. Agbára ọ̀run gbé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Agbára ọ̀run gbé ọmọ mi wọ̀. Gbé iṣẹ́ mi wọ̀ ní orúkọ Jésù. Agbára ọ̀run gbé mi wọ̀ ní orúkọ Jésù. Agbára ọ̀run gbé mi wọ̀ láti ṣèfẹ́ Ọlọ́run, láti tẹrí ọkàn mi bá ní orúkọ Jésù. Kíkí ara kó dòkúnú ayé mi, kí ẹ̀mí rẹ kó wá di àyè nínú mi. Ah, masaida masaida. Ẹ pe orúkọ Jésù. Agbára jíǹde gbé mi wọ̀. Agbára ọ̀run gbé mi wọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó tí ṣe àkíní, ah no, yes, ṣe ìkíní, ìkejì. If you have a testimony today, tó bá ní ẹ̀rí tàbí ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, now you can text the number. You text me because of our time, so ká lè mọ àwọn tó máa dúpẹ́ already. So please text 240-593-2570. Ẹ yà kọ́ ṣe yẹn ìtura pé o ní testimony, o ní fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So àti mọ àwọn èèyàn tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. So please, not like we started, we open the line now and mo ṣe ronú sí mi. Ẹ bẹ̀rẹ̀ sí rò báyìí. Ẹ bẹ̀rẹ̀ ẹ má ronú sí ẹ bẹ̀rẹ̀ báyìí náà ni kẹ́ máa rò báyìí, máa ronú sí, ẹ máa ronú sí báyìí o. Ìsìn ni kẹ́ máa ronú sí báyìí, ẹ máa ronú sí báyìí. Gbogbo àwọn ṣe ronú sí kí nìyẹn, ẹ máa rò báyìí yáyáyá. Ọlọ́run yóò ràn lọ. Ẹ porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá. Àní náwó agbára sórí ayé mi. Olúwa, náwó agbára jáde sórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ agbára, ọwọ́ ọ̀run kó kan ọwọ́ tó wà nínú ayé rẹ̀. Olúwa, náwó agbára, stretch forth the hand sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, náwó agbára sórí ilé mi. Olúwa, náwó agbára rẹ sínú ayé ọmọ mi. Ẹ jẹ́ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, náwó agbára rẹ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ọwọ́ agbára tí ń gbé ogun mi, ọwọ́ agbára tí ó jẹ́ kí èmi náà lu àlùyọ, the hand of God's power, ọwọ́ agbára tí ìṣe mi ò fi bọ́ sí fún mi. Ẹ jẹ́ orúkọ Jésù.
Ọwọ́ agbára tí máa ń gbé ogun mì. Ọwọ́ agbára ńlá, Olúwa nà sínú ayé mi. Gbogbo èèyàn sọ́dàdúà. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run, lanu kó o pe Jésù mi tó wà ní. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tó lànà àbáyọ ayé rẹ kò ọ́. Ẹjẹ́ àgbà ládùúà. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Ọwọ́ agbára rẹ, Olúwa nà jáde sínú ayé mi. Ọmọ Ọlọ́run, ò bá ké pe Jésù mi tó wà. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Mo béèrè fún ní Ẹ̀mí Mímọ́, nawọ́ agbára rẹ sínú ayé mi. Olúwa nawọ́ agbára ògo rẹ sórí iṣẹ́ mi. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu pé Jésù pé kí ẹni máa Ísírẹ́lì yìí kó nawọ́ agbára rẹ sínú ayé rẹ ni. Olúwa Ọlọ́run alààyè, nawọ́ agbára rẹ sínú ayé mi. Ọwọ́ agbára ńlá èyí tó bá ogun wí. Ọwọ́ agbára ńlá èyí tó fà mí lọ́wọ́ sókè. Ọwọ́ agbára ńlá èyí tó ṣílẹ̀kùn ayọ̀ mi fún mi. Ó yá, nà jáde. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Gbé agbára rẹ wọ̀ mí. Gbé agbára rẹ wọ ayé mi. Kí gbogbo èso òkú kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ọwọ́ agbára, the supernatural power of God to touch you. Supernatural power of God to touch your life. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára Ọlọ́run ó bà lé ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Ní orúkọ Jésù, kí gbogbo ogun kó wọlé. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Kí gbogbo ogun kó wọlé. Ẹ pé orúkọ Jésù. Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi. Ẹ pé Jésù mi tẹ wá. Ọwọ́ agbára ńlá, Olúwa nà á. Ọwọ́ agbára ńlá, Olúwa nà á. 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 Gbàdúrà pé kí Ọlọ́run, the spiritual hands of God's power, nà sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa nà sórí iṣẹ́ mi. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára Ọlọ́run èyí tí ó ṣílẹ̀kùn rere mi kò mí. Ọwọ́ agbára Ọlọ́run èyí tó fún mi ní ayọ̀ mi. Ọwọ́ agbára Ọlọ́run, ní orúkọ Jésù, Olúwa nà sórí ayé mi. Olúwa nà sórí ayé ọmọ mi. Olúwa nà. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Dìde fún ayé mi. Gbogbo agbára kágbára tí ń ṣe ìlòdì, Olúwa dìde. Gbogbo ohunkóhun, gbogbo ohun alágbára àwọn ènìyàn lórí ayé mi, Olúwa bẹ̀rẹ̀ sí sọ́jà sán. Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ nínú ayé mi. Olúwa bá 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 sí kò palẹ̀ ẹ̀ máa ṣáìdá. Ẹ orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ nínú ayé mi. Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí iṣẹ́ mi. Wọ́n agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, bà gbogbo agbára òkùnkùn jẹ́ nínú ayé mi. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ kú orúkọ agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí bà gbogbo agbára òkùnkùn jẹ́ nínú ayé mi. Gbogbo agbára òkùnkùn tí ò jẹ́ kó rọ́mọ bí yẹn o, èyí tí ò jẹ́ kó láṣeyọrí yẹn o. Ask the Lord that the power of God should come down to destroy every power of darkness in your life. Ẹ kú orúkọ Jésù. Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí ayé mi. Ẹ jẹ́ àgbàládùá. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí ayé mi. Agbára òkùnkùn tó yí ayé mi ká, ètò yí ayé ọmọ mi ká, Olúwa ná agbára rẹ. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa ná agbára òkùnkùn rìsáàtà tàdàbà kó bẹ̀ sí bàjẹ́. Gbogbo agbára àwọn ènìyàn, gbogbo agbára bínú ẹni lórí ayé mi, gbogbo májẹ̀mú, gbogbo ẹ̀mí kẹ́mi tó rọ̀gbà yí mi ká, èyí tó lòdì sí ayé mi, èyí tó lòdì sí ògo ayé ọmọ yẹn, ẹ pé orúkọ Jésù. Kí Olúwa Ọlọ́run alààyè kó bẹ̀ sí bá gbogbo agbára òkùnkùn jẹ́. Gbogbo agbára tó so ògo mọ́lẹ̀. Somebody pray. Gbogbo agbára tó so ògo, that power that tie the glory. Gbogbo agbára tó jẹ́ kí oró olùrànlọ́wọ́. Gbogbo agbára tó jẹ́ kí àánú fọhùn. Gbogbo agbára òkùnkùn, Olúwa náà bá bàjẹ́. Olúwa bàjẹ́ lónìí. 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 Gbogbo agbára òkùnkùn lórí ayé mi, lórí ayé mi, lórí ayé mi, lórí ayé mi, lórí ayé ọmọ mi. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára òkùnkùn, gbogbo májẹ̀mú àwọn ẹni òkùnkùn, gbogbo ète àwọn ẹni òkùnkùn, gbogbo ohun àwọn ẹni òkùnkùn lórí ayé mi, Olúwa lọ agbára jáde, bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus name. Ẹ pé àgbàtà ni kò gbà mí lónìí. Gbogbo ogun abá ayé ẹni rìn àjò, gbogbo ogun abá ayé ẹni dàgbà. Bí èèyàn ṣe ń dàgbà, ogun yẹn náà ń bá ẹyẹn dàgbà. Ogun tó yẹ kó ti parẹ́. Ọlọ́run sọ fún Fáráò pé, Ọlọ́run sọ fún Mósè pé Fáráò tẹ́ rí ẹ̀mí rí mọ́ tàbí ogun yẹn ti bá wọn wà tipẹ́tipẹ́. Ó Bá wọn dé, ó fẹ́ bá wọn dé òpin ayé wọn ni, ṣùgbọ́n Ọlọ́run ń yà wọ́n nípa. Ó ní, "Can two work together except they agree?" Your life now, you must begin to disagree with that spirit of failure and disappointment in your life. Ẹ kó orúkọ Jésù. Ogun abánidàgbà, ogun abáyé ẹni rìnrìn àjò, ẹ ìwọ ogun mọ́ sọ pé òun ò ní lọ, ogun tó sọ pé òun ò ní gbọ́, ogun tó sọ pé òun ò ní gbà. Ẹ pe orúkọ Jésù. Kì í gbọ́, kì í gbà ogun nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Kì í gbọ́, kì í gbà ogun nínú ayé ọmọ mi. Kì í gbọ́, kì í gbà ogun tó lóun ò ní fi mí lẹ̀, ogun tó lóun ò ní yàǹda ayé àwọn ọmọ mi o. Ní orúkọ Jésù, ẹ gbọ́ Olúwa, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà nínú ayé mi, ó yá pòórá ní orúkọ Jésù. Ẹ sọ́dàdúà. Ìwọ ogun tó lóun ò ní yàǹda ṣe fún ayé ọmọ mi, ìwọ ogun abáni tó tẹ tó lọ́ máa ń tó rẹ̀ mú, ogun tó that is always reinforce himself, ogun tó máa ń tó rẹ̀ mú nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lórúkọ Jésù. Ogun tó máa ń tó rẹ̀ mú, ogun tó lóun ò ní yàǹda kí n ṣe rere, ogun tó fẹ́ kó rírí ayọ̀ yẹn o, ẹ orúkọ Jésù, ó yá pòórá nínú ayé mi lónìí. Ó yá gbiná sọnù nínú ayé mi lónìí. Wọ agbára tó ń ṣẹ́ lòdì yẹn, that power that work contrary in my life, wọ agbára tó ń ṣẹ́ lòdì nínú ìrìn àjò mi, èyí ò fẹ́ kí n fi àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yá pòórá, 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 ó yá pòórá. Orúkọ Jésù, agbára yẹn kó pòórá, agbára yẹn kó pòórá, agbára yẹn kó pòórá, agbára yẹn kó pòórá, agbára yẹn rasai lantaria, èyí tó ń ṣiṣẹ́ lòdì nínú ayé rẹ lọ́wọ́, agbára yẹn èyí tó ń ṣiṣẹ́ lòdì nínú ayé ọmọ rẹ lọ́wọ́, agbára yẹn èyí tó ń ṣiṣẹ́ lòdì ní orúkọ Jésù ní ìrìn àjò mi, nínú ayé mi, nínú ayé ọmọ mi, ní orúkọ Jésù, ìwọ agbára yìí gbiná sọnù, gbiná sọnù lórúkọ Jésù, gbiná sọnù lórúkọ Jésù. Let that power begin to consume by fire ní orúkọ Jésù. Let that power begin to consume by fire. Ìwọ ogun mọ́ lẹ́nu má dẹ̀yìn o. Ìwọ agbára lẹ́nu má dẹ̀yìn. Ìwọ agbára tó fẹ́ gbà fún mi, ìwọ agbára tó fẹ́ yàǹda ìṣeré mi lé mi lọ́wọ́, agbára tó múre sá fún ọ, àyà kàtàyà, gbogbo ohun yẹn ní orúkọ Jésù nínú oṣù yìí di asán. Nínú àdúrà ìgbiná sọ I want to begin to be shut up. Gbogbo ẹ̀mí kẹ́mi tí mi ṣiṣẹ́ lòdì, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń ṣiṣẹ́ lòdì, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Every spirit in operation, gbogbo ẹ̀mí tó ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi. Remember, the Bible told us clearly we are not fighting against the flesh and blood. Àmì ẹni ẹ̀ka lè yàn bájà. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà lóòótọ́ ẹ̀mí kan gbé ẹni ẹ̀ wọ̀ ni, ẹ̀mí ẹ̀ ò dẹ̀ kí n kú. Ẹni tó gbé wọ̀ lè kú, ìyẹn omi kò ṣíwọ́ iṣẹ́ o, ìyẹn omi kò ṣíwọ́ iṣẹ́. Ta ló tẹ̀ sọ fún mi níjọ́ kan pé, "Ah, pásítọ̀, ṣé gbogbo àwọn tó ló ń ṣe òun ti kú?" Ó ní gbogbo àwọn tó ń ṣe òun ti kú. Ó ní bọ̀ ìkíní yẹn ò tí ì lọ náà. Ẹ mọ́ ní bẹ́ẹ̀ ni pé ìyẹn omi tó ìyẹn lè kú, ẹ̀mí tó kò ń ṣàwọn ọmọ ló ń ṣe ọ, ẹ̀mí kan tó gbé wọn ni is that spirit in their life. Kò ń ṣe ní yẹn gangan, nǹkan gbé wọ̀ ni òun yàǹda rẹ̀. That's why onírú ẹni tá a bá yàǹda wa fún, irú ẹni náà là ń ṣe. That is the servant that you surrender yourself, that what will be the master of your life. Tí èèyàn bá surrender rẹ̀ fún ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló máa ṣàkóso. Tí èèyàn sì surrender rẹ̀ fún ẹ̀mí òkùnkùn, Olúwa máa ṣàkóso ẹni yẹn. Tẹ́ni ẹ bá pàtó wá bìkan sí, it's a continuation. Ọlọ́run ní gbà lọ́wọ́ ogun pé kó kú yẹn kọ́ ni o, ẹ̀mí kan ló wọnú ẹ̀. Mo sọ mo ní ọ̀pọ̀lọpọ̀ pé màmá yẹn dẹ̀ nice, bàbá yẹn dẹ̀ nice ni, àṣẹ lẹ́mìí òkùnkùn. Bẹ́ẹ̀ ni ẹni yẹn gan nice fúnra rẹ̀ tó ń ṣe tó ń ṣe tó ń ṣe yẹn tó jẹ́ gangan nìyẹn, ṣùgbọ́n ohun tó gbé wọ̀ ni kò lè resist. Ẹ o òun láti mọ ẹ̀jẹ̀ ni o. Tí nǹkan bá ṣe òun ló kí ni ẹni mẹ̀jẹ̀ nú ẹ̀, ṣùgbọ́n ohun tó ń kàn ṣe ni pé ó yọ̀ǹda ara rẹ̀, which kò sẹ́ni tó bá ké pe Jésù tí Jésù lè gbà. Olúwa gbà mí, àní sincere with a pure heart ní Jésù gbà òun. Ọ̀sẹ̀ èmi bìrì pé tó lẹ́mìí òkùnkùn tí ń fò, tí ń mẹ̀jẹ̀, tí ń ṣe pé ó mọ̀ pé òun mú nǹkan o, pé mo lẹ́gbẹ́ ẹ̀mí àní pé òun lẹ́gbẹ́ funfun. Ẹgbẹ́ funfun báwo? Ẹgbẹ́ funfun kọ́, ẹgbẹ́ dúdú ni.
Kò sí gbogbo ẹ̀ náà, ẹ̀mí òkùnkùn gbogbo ẹ̀, èmèrè funfun lò. Èmi ò mọrú ẹ o, ó ti mọ̀ ní àti èmèrè funfun àti èmèrè dúdú, ẹ̀mí èṣù gbogbo ẹ̀. Òun máa fi àjẹ́ òun ṣe rere. Lọ́tẹ̀ ní ẹ bá ṣe ẹ̀ lọ, á mọ̀ pé àjẹ́ rẹ lè jẹ̀yàn. Bẹ́ẹ̀ ni, tó bá ti yàtọ̀ sí ohun tó Ọlọ́run, he has nothing good to offer in our life. Ohun tó bá ti yàtọ̀ sí Jésù, kò sóhun rere tó lè fún ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ bẹ́ẹ̀ ni wọ́n ní funfun ní, wọ́n ní funfun làwọn ní. Tó bá ti rárá tó ń fò, tó sì ń mẹ̀jẹ̀ pé Jésù kò gbà ọ́, ké pè é, ké pè é kó gbà ọ́ tó, and with your sincere heart when you call upon him, kò sẹ́ tó burú jù tí ó lè gbà. That's why wọ́n gan èmi àti aláṣẹ mọ́ra wa ọ̀pọ̀lọpọ̀ ládéjọba Ọlọ́run. Ẹni tó jẹ́ yóò wọ̀ jọba Ọlọ́run o. Ẹni tó jẹ́ ọ̀run àpáàdì ló lọ, torí iṣẹ́ tó bá ká wọn lọ́wọ́ náà ni Ọlọ́run fi jọ́jì ẹ̀. Dáàbò ó gbúdọ̀ gbà kí Sátánì kò rí ayé rẹ̀ gbé mọ́lẹ̀. Ẹ fi orúkọ Jésù wá gbá yìí lórí ayé mi bẹ̀rẹ̀ sí di asán. Agbára tó fẹ́ gba ìrìn àjò mi kó ṣe rere, agbára tó fẹ́ jẹ́ kí n fọkàn balẹ̀ láyé, gbogbo agbára tó ní pé ìṣe rere jìnnà, agbára yìí, ẹ wọlé lọ. Iná wá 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 o, wájú wọn run. Iná wá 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 o, wájú wọn run. Oògùn tí mo yà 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 tí kò ṣẹ, bàbá, iná wá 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 o, wájú wọn. Ó yá, gbàdúrà. Iná wá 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 o, wájú wọn. Jésù, iná wá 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 o, wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wájú wọn. Iná wá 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 o, wájú ogun ayé wa o. Ogun àríṣẹ́, ogun àṣerere, óyá óyá, ìtàdáyàgbà, ogun ìfàsẹ́yìn, ogun ìdènà, ogun oorun lójú àlá, óyá óyá o. Iná wá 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 o, wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná Ọlọ́run o, iná wá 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 o, wájú wọn. Ó yá, gbàdúrà. Iná wá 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 o, wájú wọn. Iná wá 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 o, wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wájú wọn. Ẹ gbé orí sókè o. Ọba ògo wọlé wá.
Gbogbo tó ń dààmú ayé mi yìí, ogun tó ti fara hàn ayé mi, àti ogun tó ti fara sí, the battle that have identified itself to you, èyí tó ti fara hàn ayé ọmọ, èyí tó ti fara hàn ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ tí mo tó ń jà, you know what is happening in your life, but solution ló ní. But God that knows it and also has solution in his hand will give solution today. Mo ní ọ̀pọ̀lọpọ̀ mọ ohun tó ń ṣe, ṣùgbọ́n solution abẹ ni kò mọ̀. Ó mọ̀ pé nǹkan báyìí báyìí ló máa ń ṣe o, nǹkan báyìí ló máa ń wá, àkókò tó máa ń wá rèé, bó ṣe máa ń wá rèé, ṣùgbọ́n solution abẹ ló ní. Ṣùgbọ́n solution yẹn wà lọ́wọ́ Ọlọ́run yìí tí gbogbo ẹ gbogbo ẹ gbó tí kò sóhun tó ṣòro fún. Ẹ kú orúkọ Jésù, ẹ gbórí sókè o. Wọ́n bá tó fẹ́ yàǹda fún mi, ẹ gbórí sókè. Ìwọ ogun ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ gbórí sókè. Gbogbo agbára tí máa ń dènà eré mọ́ mi lọ́wọ́, ẹ gbórí sókè. Gbogbo agbára tó jẹ́ kí ayé mi lọ wájú, ẹ gbórí sókè. Ẹ kú orúkọ Jésù, be consumed by fire. Ẹ já gbàdúrà, ẹ gbé orí sókè. Ìwọ agbára tí ò gbà mí láyè ní orúkọ tó jẹ́ kí n kọjá bí tó wà, ìwọ agbára dáni dúró, that the power that makes my life to parabolate in one circle, agbára yìí kaba asatoriaba resentoriama kópalẹ̀ that make my life to parabolate in one circle, agbára tó mú mi yí, tó yí, tó mú ayé mi yí lójú kan, wọ agbára tó fẹ́ jẹ́ àkókò lọ́mọ lọ́wọ́, ní orúkọ gbogbo agbára àkókò ṣòfò ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run, ṣe ogun àfàkókò ṣòfò ní ayé mi. Satan, I told us Satan knows that we have a limited time. We have a limited time. Ó máa àkókò fún yàn pé tí n bá lè sún màmá ìwọ kìíní báyìí tí wọ́n ti gbọ́ ọmọ lọ́wọ́ ni àfi tọ́lọ́run bá dá sí. Ogun ayé yẹn má mọ̀ pé àkókò tó bá lọ mẹ́lòmíì lọ́wọ́, kò sí bó ṣe lè recover ẹ̀. Báwo ló ṣe fẹ́ yí? Tó máa sun, á máa sun lọ ni, á sun ọmọ kan náà. Àfọ Ọlọ́run nìkan ló lè dá àkókò yẹn padà. Tí àkókò bá bọ́ mọ́yàn lọ́wọ́, àfọ Ọlọ́run ló lè dá padà. Sábà náà máa fún wa sọ ogun àfàkókò ẹni ṣòfò. Kí la Ọlọ́run gangan lò fún àwọn ọmọ Ísírẹ́lì nípa àìgbọ́ràn? Ìrìn àjò 21 days ó di 40 years. Àkókò ṣòfò nínú aginjù. Ọlọ́run gangan lò fún wọn. Ẹ̀bá torí àìgbọ́ràn, àìní ìgbàgbọ́ ní Ọlọ́run. Ọlọ́run gan lò fún wọn. Wọ́n kàn rìn lójú kan. Wọ́n á bẹ̀rẹ̀ níbi ilé, wọ́n á bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n á tún yá, wọ́n á tún lọ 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 lọ, wọ́n á tún àgbà ibẹ̀ làwọn tó padà sí. Ibẹ̀ lẹ tó wà, ibẹ̀ lẹ tó wà. Nǹkan ṣe a lè dúró ẹ̀ tún ní ìṣòro ẹ̀ jẹ́ ká gba kọ́nà bíi, let's go this area, and then we journey again. Gbàgbàgbàgbà, wọ́n á fi débẹ̀ tí gbogbo àwọn tó gbọ́ràn, tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run tó fi lọ tán. Now Joshua, Ọlọ́run wá sọ fún Joshua pé, "You have been on this mountain for long. Now it's time for you to move forward." Mo fẹ́ kó wọn náà porúkọ Jésù. Ọlọ́run, mo ti yí, mo ti yí, mo ti yí kíní ètò ká o. This have been with me for so long. Ó lè tó gẹ́. Ogun àrọ́mọbí, this spirit of loneliness, ó tó gẹ́. Àrọ́wọ́yọ, àìrówó ná, ó mà tó gẹ́ o. Àìlóhun rere mú, ó tó gẹ́. I have been a long too long on this mountain. Ọlọ́run wọn yẹn bẹ́ẹ̀ ni kó kí yẹn gbàdúrà kí ìyanu má ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Enough of this battle. Ó tó gẹ́nu ayé mi, ó tó gẹ́nu ayé àwọn ọmọ mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fòpin sí ìrì àbàkúbàkú sátàràbà ọmọlá ńlá ló gbàdúrà orúkọ Jésù. Enough is enough o God. Ò bá pè é níjọ́ tó bá sọ pé kó pẹ̀yìn dà ní ogun náà pẹ̀yìn dà. Enough is enough in my life, o God. Ó tó gẹ́nu ayé mi o, ó tó gẹ́ lórí ayé àwọn mi o, ó tó gẹ́ lórí ìrìn àjò mi. Enough is enough ní orúkọ Jésù. Enough is enough ní orúkọ Jésù. Enough is enough. Ẹ gbàládùá. Enough is enough. Enough of this delay. Enough of this deny. Ó tó gẹ́, ó tó gẹ́ ní orúkọ Jésù. Ó tó gẹ́. Ẹ mú mi kúrò lójú kan. Somebody pray. Ẹ mú ayé mi kúrò lójú kan ní orúkọ Jésù. Ẹ mú iṣẹ́ mi kúrò lójú kan. Ask the Lord to bring you out of that failure, out of that stagnancy. Ẹ mú ìrìn àjò ayé mi kúrò lójú kan. Ẹ mú ayé ọmọ mi kúrò lójú kan. Can you pray? Ní orúkọ Jésù, ẹ mú iṣẹ́ mi kúrò lójú kan. Ẹ mú mi kúrò lójú kan ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ mú mi já gbangba. Olúwa, fà mí lọ́wọ́ sókè. Jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ lọ́dún yìí o. Nínú ọdún yìí ni kò gbúdọ̀ tún gbọ́ mọ́ mi lọ́wọ́. Ayé ò gbúdọ̀ tún jíire mi gbé mọ́ mi lọ́wọ́. Let This year. Nínú oṣù ẹ̀yẹ fa ìgbà mi. Nínú àdúrà ẹgbóhùn ẹ̀bẹ̀ mi. I want to begin to lift your voice and begin to pray that this year that Lord Jehovah to open doors for you. Ẹ ṣílẹ̀kùn ìyanu mi. Ìyá ara mi ìrírí oore. Ara gbáǹkọ́ gbì. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rakataya makasaya. Laprando sekele. Ìyanu tá yóò ògo tá yóò lọ́wọ́. Ògo tí ò ṣe gbé pamọ́. Ní orúkọ Jésù. Ó yá, fọhùn fáyé mi. Speak to my life. Fọhùn fún ayé ọmọ mi. Ògo tí ayé ò lọ́wọ́. Èdè ọ̀tá ò lè rí gbèsè. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Masanto ya makapayaba. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ o. N fẹ́ kó orúkọ Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Níjọ́ tí ìyanu Fara, níjọ́ tí ìyanu Joseph, níjọ́ tó lọ fẹ́ mú Joseph jáde nínú túbú. Àkókò ẹ tó. Ọba gẹ́gẹ́ ò lè sùn torí ẹ̀. Ọba lálàá, kò sẹ́ni tó lè interpret ẹ̀ torí pé ẹnìkan fẹ́ jáde nínú túbú. Ohun tó mú ọ jáde lónìí, ọ̀run kó bẹ̀rẹ̀ rẹ̀. I don't know where you are, where you find yourself. Ọ̀pọ̀lọpọ̀ kò lérò ẹ̀ láyé tó bá ní màá pé, tó bá ní pé màá wà bí tí mo wà yìí, màá ní rọ ni. Torí pé o ti calculate ayé ẹ̀, o ti rò ó dáadáa, ṣùgbọ́n ibi tó bá rẹ̀, ó bá rẹ̀ ń bẹ̀ o. Ṣùgbọ́n kò tí ì late fún ọ, it's not too late for you. God can still bring you out. You never thought of it in your life. Never have it in that your thought. Ṣé ìlú wa sọ pé mo ní bẹ́ẹ̀ báyìí bí mo kọ́ báyìí ló ṣẹlẹ̀ ní ayé mi, màá ló tì, ṣùgbọ́n o ti bá rẹ̀ ń bẹ̀. Ọ̀nà àbáyọ rẹ̀ ni kó là lọ́wọ́lọ́wọ́. Let your way out. Ah, Olúwa lànà ara. Gbọ́nà ara ó. Gbọ́nà ara fàyè mi kí n ṣe. Óyá, óyá, Olúwa gbọ́nà ara. Gbọ́nà ara ó. Gbọ́nà ara fàyè mi kí n ṣe rere. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi. Ọ̀nà ìyanu o. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi kí n ṣe rere. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi kí n lè ṣe. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà ara. Gbọ̀nà ara ó. Gbọ̀nà ara fàyè mi kí n lè ṣe rere. Ọ̀nà àrà tí yóò lè di, Olúwa là fún mi ní ọdún yìí. Àkókò ayọ̀ mi yóò dé o. Àkókò ẹ̀rín mi yóò dé. Ìwà agbára ẹkún lórí ayé mi parẹ́. Àkókò ẹ̀rín mi kó dé. It's time for you to laugh. It's time for the manifestation of God's glory. Ó dà kémi náà débẹ̀ ayé. Ó lọ fún oore tó wù mí fún ògo Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ó dá mi gbúdọ̀ gbàgbànú àdúrà ní orúkọ ọwọ́ mi kó bẹ̀rẹ̀ sí ṣeré. Can you begin to speak? Can you begin to declare that good things begin to manifest in your life? Kí ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ. Kí ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ọmọ rẹ. Kí ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ. Kí ohun rere kó bẹ̀rẹ̀ sí tọwọ́ rẹ ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Kí ògo Olúwa kó bẹ̀rẹ̀ sí bú jáde nínú ayé rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù. Ọlá kó bẹ̀rẹ̀ sí fara. Ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ sí fara. Ohun ògo kó bẹ̀rẹ̀ sí fara nínú ayé rẹ. Ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí tókè. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ̀nà nínú ayé àwọn èèyàn yìí. Fi ohun rere lé wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa gbọ̀nà nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Forí lé wọn lọ́wọ́. Olúwa gbọ̀nà nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ọ̀nà àrà fóore rẹ̀. Àárí àbàkàsà màtórí àmàsídìlẹ̀bọ̀ ràpẹ́ntòlẹ́mẹ̀kẹ́tìlẹ̀bọ̀. Àdúrà rẹ̀ kó gbà ní orúkọ Jésù. Ansa. Olúwa kó gbọ́ ohùn ẹkún yín. Olúwa kó gbọ́ àdúrà rẹ̀. Olúwa kó gbọ́ ohùn ẹkún yín. Olúwa kó gbọ́ ohùn àdúrà rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Olúwa, máa yìn ọ́. Fi ìyanu rẹ fún ayé mi, máa dúpẹ́. Olúwa, máa yìn ọ́. Jádùúrà mi lè náà gbà. Ó mà dẹ́ kójú rẹ rí tó ń fẹ́ láyé o. Ọ̀tá ò gbúdọ̀ jẹ́ ọ́ gbé.
Ọ̀tá ò gbúdọ̀ jí ayé ọmọ rẹ gbé. Olúwa, máa yìn ọ́, fi ìyanu rẹ fún ayé mi. Give me that my miracle. Olúwa, máa dúpẹ́, fi ìyanu rẹ fún ayé. Ọ̀nà àbáyọ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Tó o bá ṣe fún mi, ta ló fẹ́ ṣe fún mi? Níbo ló fẹ́ kí n lọ tó o bá dá mi lóhùn? Olúwa, fi ìyanu rẹ fún ayé mi. Lànà ògo fún mi, lànà ògo fún ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Olúwa, fi ìyanu rẹ fáyé mi. Máa dúpẹ́. Olúwa, fi ìyanu rẹ fáyé mi. Máa yìn ọ́. Olúwa, fi ìyanu rẹ fáyé mi. Máa dúpẹ́. Olúwa, fi ìyanu rẹ fáyé mi. Máa yìn ọ́. Ẹ gbàládùá. Olúwa, fi ìyanu rẹ fáyé àwọn èèyàn yìí. Ní lẹ́tà ayọ̀ tó ń retí kó gbà á, owó ògo tó ń béèrè fún kó ṣẹlẹ̀, ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní ayé rẹ. Ọwọ́ Olúwa kó kàn ọ́. Ọwọ́ Olúwa kó kan ayé rẹ ní àmà sanda yaba kó sàtà yaba rìpọ̀tòrí àmà síkẹ́bọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí n tó gbàdúrà fún yín, let us do this testimony quickly, please. If you are calling, ohun tó bá ṣe ni o. Mo lọ sí ẹ̀yẹn, mo yà sí kọ́nà, mo ṣe kíní ẹ̀fìn yẹn lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ohun tó Ọlọ́run ṣe máa yé mi rèé. Ìyanu rẹ̀ ẹ káramu pápápá, because our time is fast spent. Please just, and please, I told us that if you want to give your testimony, please, not after people are giving testimony pé èèyàn ṣe wá rò mo ní kẹ́ ẹ ti rú already. Think of it already. Wọ́n kò jẹ́ kí mo sáré pé pàápàá. Think of it. Those that text is those people that will pick their call sometimes. Please, the Lord Jehovah God help us in Jesus' name. Quickly, I'm just gonna read this one to you, I think, before the line open. It says, "Good morning, sir. I want all the glory to give to the Lord, to God, for my promotion at my place of work." And the devil tried to delay the offer letter for weeks, but to the glory of the Lord Jesus Christ, it was not denied. But God called out of the letter, and I'm starting on the position on Monday by God's grace. Wọ́n náà dúpẹ́ fún tọ́lọ́run ṣe máa yé wọn. Ọ̀tá ó fẹ́ dènà lẹ́tà promotion yẹn, ṣùgbọ́n Ọlọ́run gbà jáde pé àwọn abẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lè gbàdúrà lórúkọ Jésù k'Olúwa kó fìdí ẹsẹ̀ yẹn múlẹ̀ lẹ́nu iṣẹ́ yẹn ní promotion tọ́lọ́run fi ní. Promotion is not from the east, not from the west. Ọlọ́run tó gbé yín ga lórúkọ Jésù kó ṣìyànú mọ́ ibi tẹ́ ẹ̀ ń fẹ́, k'Olúwa kó mú yín débẹ̀. More of God's glory, more of God's blessing in Jesus' name our Lord we pray. Amen. Okay, let me see. For those that have texted me that you have a testimony, for those that have texted already that I'm near mo fẹ́ dúpẹ́, now I want you to call now. Ẹ jẹ́ ká pè. So I'll pick up the call, and the phone number is 240-593-2570, and let us do this quickly. Ní ní kíákíá. So for those that have called already for testimony, that have texted already for testimony, yeah, it's 240-593-2570. Hallelujah. So let us give our thanks to God. This, let me see. Okay. Yes, somebody's calling. Let's do that quickly. Hello. Hello.
Hello, sir. Good morning, sir.
Good morning.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa ló kúṣẹ́.
Olúwa túbọ̀ ṣàgbára dọ̀tun.
Àmín Jésù.
I just want to thank God. I want to give him all the honor, all the adoration concerning my professional exam. I did it on February 23rd. I passed because like some days to my exams, I don't normally join you when you are live. I used to miss it, but my faith, I have faith that anytime that I listen, and that day, in that prayer, it was like saying that before the end of February, what we don't even expect that God is going to do it for us, that we should just have faith that oore tó yẹ k'Ọlọ́run máa ṣe táwọn ọmọ ní ha báwo ló ṣe ṣe. I just have faith. So I went for my exam on Friday. 3 hours after my exam, after I left the exam center, because it was a 5 hours exam that I did. But when I got home, I just checked my email and I saw congratulations, your so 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 license number. I'm like, this God is great. I have to My mind just goes with your calling. I always join prayer anytime you pray. I always join. I don't normally call. I don't do anything. I just said it that I have to testify today. So help me thank God. Help me give him the because you can't understand that it was a talk of war. This professional exam. For some people do it 12 times, 13 times, and God just did it for me like that. So help me thank God and God should permanent it in Jesus' name.
Amen. Ọlọ́run wá gbé ọ̀gá fún tó ṣe fún wọn. Wọ́n yìn ológun, wọ́n dá ògo padà fún wọn pé ìwọ ló ṣe. Wọ́n dá ọpẹ́ padà fún wọn pé ìwọ ló ṣàánú fún ayé wọn. Jésù gbọ́ ọpẹ́ yìí. Jésù gba yìí.
Jésù. Amen.
Jésù gbọ́ ọpẹ́ yìí. Jésù gbọ́ ọpẹ́. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yìí. Jésù, wọ́n ti dúpẹ́ fún oore rẹ o. Jésù gbọ́ ọpẹ́ yìí. Wọ́n ti sọ nípa oore rẹ, gba ọpẹ́ yìí. Gbà yìí.
Àmín Jésù.
Mo tún wá gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ sínú ayé wọn.
Amen.
Oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ sínú ayé wọn. Oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ sínú ọ̀nà wọn.
Amen.
Oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ sínú ayé wọn. Oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ sínú ọ̀nà wọn.
Amen.
Olúwa kó mú yín lọ síbi ìsinmi yín.
Àmín Jésù.
Mo gbàdúrà kó Olúwa kó mú yín lọ síbi ìsinmi yín. Your place of rest in life.
Àmín Jésù.
Ibi ìsinmi.
Amen.
Kó Olúwa kó mú yín lọ bẹ̀. Olúwa yóò mú yín débẹ̀. Olúwa yóò mú yín lọ síbi ìsinmi. Ọ̀nà ìsinmi yẹn kó bẹ̀ sí là lọ́wọ́lọ́wọ́.
Amen.
Kó bẹ̀ sí ṣẹlẹ̀ síbi ìsinmi ayé yín tó kàn ti balẹ̀. Lórúkọ Ọlọ́run Olódùmarè, kó mú yín lọ síbi ìsinmi. Oore ọ̀fẹ́ yìí dàpọ̀ mọ́ ayé yín.
Amen.
Ó dàpọ̀ mọ́ ọ̀nà yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
God bless you, ma. God bless you, ma.
Thank you, sir.
Yes, ma.
Sir.
Yes, ma. Anyone? Oh, okay. Now you can call. You can call. Let me see. Is anyone text? Let me look at it. I just want to thank God. Okay. Very Lord. Okay. All right. So you can call now. So let me see. If you have called already, call now. Let's do that quickly. Okay. Hello.
Hello, sir.
Yes, sir. Yes, sir.
Hello, sir.
Yes, sir. Yes, sir.
Sir, kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kú iṣẹ́.
Yeah, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé this month is my best month.
À ń gbọ́ yín. Olúwa ṣeun.
Pé Ọlọ́run ti ẹ̀ ṣàlàbò lórí mi ní orókùn wàhálà mi tí mo wà. Mo dúpẹ́ yẹn.
Olúwa ṣeun.
Ọpẹ́ mi kejì ni pé àbúrò mi pè mí ní láti Nàìjíríà ní ọ̀sẹ̀ week time lọ Thursday. Ó sọ kí n ṣàgbọ́n gbàdúrà pé àwọn wọn labour. Èmi fẹ́ sùn ni. It was late and I just want to sleep. Ó wá gbé ọ́fíìsì Ọlọ́run lọ́wọ́ ní pé God, just take control. Mo fẹ́ gbọ́ bá any bad news. Títí máa fi jí láàárọ̀, mo lè gbọ́ good news ni pé ó ti ó deliver láyọ̀. Ìdí ọpẹ́ mi nìyẹn.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o. Fún ọdún tó fi kún ọdún tó fi kún ọdún wọn.
Ẹ ṣé
Àdúgbò ní oṣù fún oṣù ìyanu.
ṣé o.
Àdúgbò fún tó ṣe ní ìdílé wọn. Jésù gbọ́ ọpẹ́. Jésù gba ẹ̀yìn.
Àdúpẹ́.
Jésù gbọ́ ọpẹ́.
Àmín, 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 àmín,
Jésù gba ẹ̀yìn. Jésù gbọ́ ọpẹ́. Jésù gba ẹ̀yìn. Jésù gbọ́ ọpẹ́. Jésù gba ẹ̀yìn. Wọ́n dá ògo ìpadà fún ọ. Jésù gbọ́ ọpẹ́ yìí.
àmín,
Olúwa gba ẹ̀yìn yìí.
àmín, àmín,
Ẹni máa ń sọ lè máa fi ìránṣẹ́ ẹ lọ́wọ́. Olúwa gbàdúrà fún wa. Kó Olúwa kó súre fún yín.
àmín,
Kó Olúwa kó súre fún yín.
àmín,
Ìlérí kó ṣẹ máa yín lára. Ìlérí Ọlọ́run kó ṣẹ máa yín lára. Olúwa kó rántí yín.
àmín,
Kó ṣílẹ̀kùn ayọ̀ yín.
àmín,
Mo pa ní àṣẹ, lọ pàdé olórí ńlá. Olórí ayé yẹn, lọ pàdé ẹ̀.
àmín,
Ibikíbi tó bá wà lórílẹ̀‐èdè gbogbo, kó tọ̀ yín wá o. Lórúkọ Jésù.
àmín,
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ibikíbi tí olórí bá wà, lórúkọ Jésù.
àmín,
Mo pa ní àṣẹ lórílẹ̀ gbogbo, ibi tí olórí ayé yín bá wà, mo ní kó tọ̀ yín wá o. Lórúkọ Jésù.
àmín Jésù.
Mo ní kó tọ̀ yín wá. Ibikíbi tí olórí ayé yín bá wà lórílẹ̀ gbogbo, lórúkọ Jésù, kó tọ̀ yín wá.
Àmín,
Lórúkọ Jésù, kó tọ̀ yín wá.
àmín Jésù.
Ní orúkọ Jésù, kó tọ̀ yín wá.
Àmín, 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 àmín,
Láti sísìn lọ, kó tọ̀ yín wá. Láti sísìn lọ, kó tọ̀ yín wá. Láti sísìn lọ, kó tọ̀ yín wá. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ó dandan kọ́lọ́run kó gbòògbó nú ayé yín.
àmín o,
Ọlọ́run á sì gba ògo yẹn.
àmín, àmín,
Ọlọ́run yóò gba ògo lórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí.
àmín, àmín.
You are blessed. God bless you.
Amen, sir. Thank you.
Yes, sir.
Hallelujah. Let me see. Okay. I would like to share my testimony. Okay, you call. The line is open. You can call. Let's do this quickly. Okay, for those who have tried it already, try it one more time. Let's see. I wish I can be able to call. Okay, somebody, I would like to give my time. We are waiting. Praise the Lord. Hello, ma.
Okay, mo fẹ́ give testimony actually. Mo kàn fẹ́ dúpẹ́. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore. Ìyìn ló yẹ ọ́, Ọlọ́run.
Ọba
Hosanna yẹ ọ́,
ó ṣé o bàbá.
Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé.
Ẹ̀mí ti láì ní ìkejì.
Ẹ ṣé níbi tẹ́ ti
Hello. Ṣé níbi ẹ bá dé?
Níbi tẹ́ mú mi lọ. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ. Ìdí ọpẹ́ mi nìyẹn.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o, fún tó ti bẹ̀rẹ̀, ibi tó ti bá dé Ọlọ́run. Jésù gbọpẹ́, Jésù gbà ẹ̀. Ọlọ́run á dúpẹ́ bí tó ti bẹ̀rẹ̀, wọ́n dúpẹ́ bí tí wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, wọ́n sì dúpẹ́ bí tó mú wọn lọ. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́. Mo wá gbàdúrà, ibi tó mú yín lọ lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù, ibi tó mú yín lọ kó farahàn. Ẹni máa Ísírẹ́lì, ibi tó mú yín lọ kó farahàn. Ibi tó Olódùmarè mú yín lọ kó farahàn. Kí Ọlọ́run kó repaint life yín. Ọlọ́run kó repaint life yín. Kí Ọlọ́run kó repaint life yín. Kí ẹni máa Ísírẹ́lì kó repaint life yín. Kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run kó repaint life yín. Kó repaint life yín. Kó rí bẹ́ẹ̀ fún yín. Jésù Olúwa wa. Àmín. God bless you, ma. God bless you. Tá bá pè ẹ mute line kejì so you will not. Okay. The line, okay. And to try, ẹ jẹ́ ká ṣe ká pápápá, àkókò sí lọ. You can try it again if you have tried it already. Okay, let's see. Somebody's calling right now. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Hello, sir.
Yes, ma'am.
Mo wá dúpẹ́ fún Ọlọ́run lórí ayé mi. The last quarter of last year, November, December, it was very tough over my head. But I thank God that the Lord took control. I had dreams and dreams and dreams, and I was panic, I was scared. But I thank God because the Lord took control. Then my second ọpẹ́ ni lórí àbúrò mi. Àbúrò mi yẹn, ọ̀dọ̀ mi ló gbé nígbà tí mo wà nílé. And she's a wonderful, wonderful young woman tó mọ Ọlọ́run. But èṣù gbógun lórí ẹ̀. A week before Christmas in December, ó ní accident. It was a terrible accident. It was a terrible, terrible accident. I don't even think she's gonna make it. The first week she was in a coma in the hospital. But I thank God that the Lord took control over her, that we are not crying over her. Even though we are still battling with the health, and the doctor is not telling lọ ṣe MRI ilé, lọ ṣe scan, lọ ṣe X-ray. Gbogbo ẹ̀, the last X-ray sí wọ́n tún send ẹ̀ lọ sí a private setting in Lagos. Ọ̀dí ọpẹ́ mi ni pé she's alive. Pé kò kú ní at the scene of the accident. Gbogbo wa la mọ̀ bí hospital Nàìjíríà ṣe rí. Wọ́n gbé hospital with head injury and everything. Emergency ò wọ́n attend sí. But mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run gba gbogbo ògo lórí ayé ọmọ yìí. Kò jẹ́ kí n sọkún lórí ẹ̀. Kò jẹ́ kí n rí ìbànújẹ́ lórí ẹ̀. Ọlọ́run bá mi pa ní èṣù. Mo sì mọ̀ pé ibi tó kù sí ní àgọ́ ara ẹ̀, Ọlọ́run yóò ṣe ní àṣepé.
Ọpẹ́ mi kẹta ni mo dúpẹ́ lórí àwọn ọmọ mi ní colleges wọn. Ọlọ́run bá mi dúró tì wọ́n. Mi ò gbúròó ìbànújẹ́ lórí wọn. 2023, Ọlọ́run mú ìyá àtàwọn ọmọ mi làjá. Ìdí ọpẹ́ mi rèé, mo sì dúpẹ́ torí pé Ọlọ́run gba ògo lórí ayé mi. Ìdí ọpẹ́ mi rèé, mo dúpẹ́ fún Ọlọ́run. I have been thinking about it láti alẹ́ àná pé tí mi ò bá dúpẹ́, I will just be an ungrateful element before the Lord. But mo wá láàárọ̀, mo fi ọpẹ́ fún Ọlọ́run alààyè lórí mi, lórí àwọn ọmọ mi àti lórí àbúrò mi, kí Ọlọ́run kó gba ọpẹ́ yìí.
Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe o fún ayé wọn. Wọ́n dúpẹ́ lórí àbúrò wọn o, èyí tí Ọlọ́run pamọ́. Wọ́n dúpẹ́ lórí ayé àwọn ọmọ wọn. Wọ́n sì dúpẹ́ lórí àgọ́ ara tiwọn fún ohun tó ṣe. Jésù gbọ́ ọpẹ́, Jésù gba ìyìn, Jésù gbọ́ ọpẹ́ yìí, Jésù gba ìyìn yìí. Wọ́n mọ rírì oore wọn dá padà fún un. Bí wọ́n ló ṣe. Jésù wá gbọ́ ọpẹ́ yìí, wá gba ìyìn yìí. Jésù wá gbọ́ ọpẹ́, Jésù gba ìyìn. Ọlọ́run tó wá fẹ́ ọpẹ́ wọn, a fẹ́ kí ọpẹ́ wọn tó wá pọ̀ sí i. A fẹ́ kí ọpẹ́ wọn pọ̀ sí i lórí ara wọn, lórí ayé ọmọ, lórí arábìnrin náà tó ń fẹ́ ìwòsàn pípé, torí agbára rẹ̀ ká bẹ́ẹ̀ ló sì lè ṣe é. A fẹ́ ìwòsàn pípé ní àgọ́ ara. A fẹ́ kó náwó agbára rẹ̀ jáde. Ìwọ Dr. Jésù, a fẹ́ kó lọ síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun tó kù ní àgọ́ ara yẹn, wọ́n tó wó orísun obìnrin ẹ̀jẹ̀ nìsàn, èyí tó gba ìwòsàn, gbogbo ẹ̀sùn orísun ẹ̀jẹ̀ rẹ̀ sì dá lórúkọ Jésù. Ìwòsàn tó kù, Olúwa parí ẹ̀. Iṣẹ́ rẹ̀ rèé, Olúwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé wa, wàá parí ẹ̀. Ọlọ́run lọ parí iṣẹ́ o. Nínú o ti dá arábìnrin ẹ sí, o ò gbọdọ̀ dá fún ìyà, o ò gbọdọ̀ dá fún ìtìjú. Ẹnu Ísírẹ́lì lọ parí iṣẹ́ rẹ̀. O Jésù, parí iṣẹ́ rẹ̀, parí iṣẹ́ rẹ̀ nínú àgọ́ ara yẹn. Arábìnrin náà gbàdúrà fún ojú òní tì í lórí ọmọ, ojú òní tì í. Ààbò dájú lórí ọmọ o, ààbò dájú lórí ayé yín o. Kó lọ kó fún yín ní ibùjókòó ayọ̀ Kẹmí bẹ́ẹ̀ ni kó lọ kó fún yín ní ibùjókòó ayọ̀. Ọkàn yín kó balẹ̀, ojú òní tì yín. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára ní orúkọ Jésù. Ilẹ̀kùn oore kó ṣíwájú yín, ọwọ́ Olúwa kó fà yín jáde lórúkọ Jésù. Kí ọkàn yín kó balẹ̀. Gbogbo ọ̀nà gbogbo tí ọ̀tá bá gbà lórí ayé, lórúkọ Jésù kan ṣubú, lórúkọ Jésù kan lulẹ̀. Kẹ́yìn dìde, kẹ́ ẹ débi ibi tí Ọlọ́run mú yín lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo aṣọ ìbànújẹ́ fàyà, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you, man. Yes, ma'am. Let's see. Let's look at it. Okay, can I try to call you? I think that will be more faster. And can I let's for those that have called, so if I call, pick up your phone. Let's do that so we can do it quickly. I will call you, pick up your phone. I'm calling now. Okay, let me see, somebody's calling. Is he calling? Okay, I'm calling. Okay. For those that have called already, I will try to call you. So I'm calling you now. So I will do that. So if I see the missed call, I'll call you. Just make sure you pick up phone. Okay. Hello? Hello? Ẹ káàárọ̀ ma.
Hello.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but mo lórin kékeré.
Olórin nu. Okay.
Mo fẹ́ fún aládùúrà. Ọba tó ń fún aládùúrà. Ó ti lọ nínú ìdá ìdá ọkùnrin.
Greater you, Lord. Greater you, Lord. Greater you, Lord. Greater you, Lord. Greater you, Lord.
Láti wá dá gbogbo ògo padà fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ọlọ́run tó ń wí bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tí kì í dojú ti àwọn tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nítorí gbogbo ìgbà tá à ń ṣe fasting and prayer yẹn, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló jáde and all that. Mo tún wojú Ọlọ́run fún ìgbéga. And most times ẹ bá máa sọ that word of knowledge máa jáde sókè wà kàn bára ẹ̀ ń bẹ̀ wá wò pé báwo ló ṣe débí.
Àyè láì wá ṣàdébẹ̀ ṣàdébẹ̀. Ọlọ́run ṣe ohun ìyanu. Even when it was looking as if ṣọ́ máa lè fún mi ní ẹ̀tọ́ mi tó tọ́ sípò yẹn báyìí, Ọlọ́run tó gbọ́nà ara, ó tún ṣàánú fún mi. Àwọn tí mi ò mọ̀, ó tún mọ̀ wọ́n fún mi. Ó tún bá mi gba gbogbo ẹ̀tọ́ mi níbi iṣẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta iná tún sọ pé níjẹta àbí nǹkan tó bẹ̀rẹ̀ sí ní sọ pé surprise, surprise, we should keep saying surprise, Lord surprise me. And lálẹ́ on the 24th, I just received a call. Ó ti ní nǹkan tí mo ti ń pọ̀ sí for almost 5 years. And he just called me. He said immediately I should come back, the check is ready. I should bring all documentation. Even documentation to get most of it is going to be pretty difficult to get. On the 1st of March, I got there and they begin to waive everything for me. Èmi ò rí Ọlọ́run yìí rí. It's just so wonderful. And he's very, very, very good God to us. Orí ọ̀fẹ́ láti Olúwa kó fún ẹnì kankan wa. I just want to thank him. I just want to appreciate him. Blessed be the name of the Lord Almighty. Praise the Lord.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe nínú ayé wọn. Ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí. Wọ́n dá ògo ìpadà fún Jésù gbọ́ pẹ́. Jésù gbà yìí. Jésù gbọ́ pẹ́. Jésù gbà yìí. Jésù gbọ́ pẹ́. Jésù gbà yìí. Ẹni máa Ísírẹ́lì, ọpẹ́ wọn yóò pọ̀ sí. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ kí ọpẹ́ wọn pọ̀ sí. Wọ́n ti dá padà fún ọ. Jẹ́ kó pọ̀ sí. Lórúkọ Jésù yóò pọ̀ sí. Gbogbo ọ̀nà gbogbo tí a bá fẹ́ kọjá láyé, ọ̀nà kó là fún yín. Gbogbo tí a bá fẹ́ gbà kọjá fún mi láyé, ọ̀nà kó là fún ayé yín. Ọ̀nà yín kó bẹ̀rẹ̀ sí là. Gbogbo tí a bá fẹ́ gbà kọjá láyé, lórúkọ ọ̀nà kó là níbẹ̀ o. Ibi tí a fẹ́ gbà láyé, ọ̀nà kó là níbẹ̀. Kójú má ṣe tì yín o.
Àmín Jésù Kristi.
Olúwa kó gbàdúrà fún ọmọ yín. Olúwa kó súre fún wa.
Àmín Jésù.
Olúwa kó gbàdúrà fún ọmọ yín. Olúwa kó súre fún wa. Olúwa kó gbàdúrà fún ọmọ yín. Olúwa kó súre fún wa.
Àmín Jésù.
Olúwa kó gbàdúrà fún ọmọ yín. Olúwa kó súre fún wa. Olúwa kó gbàdúrà fún ọmọ yín. Olúwa kó súre fún wa.
Jésù.
Ọwọ́ Ọlọ́run kó wà nínú ilé yín.
Jésù.
Ọwọ́ Ọlọ́run kó wà nínú ilé yín. Ẹ ní dààmú nínú ilé.
Àmín Jésù.
Ẹ ní dààmú nínú ilé. Ẹ ní dààmú nínú ilé. Ọwọ́ Olúwa kó kàn yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. God bless you.
Hallelujah.
Yes, ma'am. I will call you. Let me call. It make faster. For those that have called already, I'm trying to call you now. Okay, I'm calling you. Please take, look at your phone. I will just do that quickly because of our time. Àkókò ti lọ. Okay, hello.
Hello, sir.
Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
Mo fẹ́ dúpẹ́ yìí o, mo fẹ́ dúpẹ́ lórí àwọn ọmọ mi.
Olúwa ṣeun.
Àwọn tó wà ní uni àtàwọn tó wà ní secondary school. Torí pé wọn ò gbé pẹ̀lú mi. So mo dúpẹ́ pé mi ò kúrò ìbànújẹ́ lórí wọn, wọn kò ní ní pé ìbànújẹ́ lórí wọn. Bá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ́ kan mi ò mọ̀ pé wà o.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá. Wọ́n ronú jinlẹ̀ lórí àwọn ọmọ o. Wọ́n á dá ògo padà fún tó ṣe o. Pé wọ́n tó pa wọ́n mọ́, ó pa wọ́n mọ́ ní àyà pípé. Ó jẹ́ kí ìbànújẹ́ ṣẹlẹ̀ nínú wọn. Ẹni máa Ísírẹ́lì gbọ́ pé Olúwa gbà yín. Olúwa gbọ́ pé Olúwa gbà yín. Wọ́n ti dúpẹ́ lórí àwọn ọmọ yìí. Ọpẹ́ yín yóò pọ̀ sí. Ẹ ti dúpẹ́ lórí ayé wọn. Ọpẹ́ yín yóò pọ̀ sí. Ọpẹ́ yín yóò pọ̀ sí. Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Àwọn ọmọ yín kò ṣe rere. Ẹ jẹ wọn ọmọ láyé.
Àmín Jésù.
Ẹ jẹ wọn ọmọ láyé. Lórúkọ Jésù, ẹ jẹ wọn ọmọ láyé. Àkókò láti farabalẹ̀ láti jẹun ọmọ yẹn, láti gbádùn ayé àwọn ọmọ yìí. Ẹ ní sọnù. Lórúkọ Jésù, ẹ̀yin gángan ẹ ní sọnù. Oore ọ̀fẹ́ láti jẹun ọmọ. Oore ọ̀fẹ́ láti jẹun ọmọ. Oore ọ̀fẹ́ láti wà níbẹ̀. Ọ̀run kó yànda ẹ̀ fún yín. Lórúkọ Jésù, agbára jíde kó yànda ẹ̀ fún yín. Agbára jíde kó yànda ẹ̀ fún yín. Lórúkọ agbára jíde kó yànda ẹ̀ fún ayé yín. Ẹ̀rọ oore ọ̀fẹ́ yìí gbà o. Lórúkọ Jésù, ẹ̀rí oore ọ̀fẹ́ yìí gbà. Ọ̀run kó yànda ẹ̀ lé yín lọ́wọ́. Lórúkọ Jésù, yín kó dùn. Ọkàn yín kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Mo gbàdúrà fẹ́nìkan tọmọ ẹ bá ṣe dókítà, ẹ pé dókítà ọmọ yín lórúkọ Jésù kọlọ́run. If any of your child is a doctor that you are here, lórúkọ Jésù kọlọ́run kó gbàdúrà fún. Lórúkọ Jésù kọlọ́run kó gbàdúrà fún. Lórúkọ Jésù kọlọ́run kó gbàdúrà fún. Kọlọ́run kó gbàdúrà fún. Kọlọ́run kó gbàdúrà fún. Kọlọ́run kó gbàdúrà fún. Olúwa kó súre fún. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀.
Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hello?
Hello.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa kò ṣe.
Hallelujah.
Hallelujah.
Ìdí ọpẹ́ mi pín sí ọ̀nà méjì. I'm thanking God for your life also, for keeping you. You've been consistent. Ọlọ́run túbọ̀ máa fún yín ní agbára láti ṣiṣẹ́.
Àmín.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ẹ̀mí mímọ́ ò dẹ̀ ní dágbére fún yín.
Àmín.
Because you never be consistent. Ọlọ́run á túbọ̀ máa kún yín ní agbára lórúkọ Jésù. Kò ní rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ó ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Olúwa ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Tó bá ṣènìyàn, á gbowó lọ́wọ́ mi. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa. Mo dúpẹ́ pé ó jẹ́ kí n wà láyé, ó jẹ́ kí n wà láàyè pẹ̀lú àwọn ọmọ mi. Mo dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe. 2023 was a good year. 2023 was a good year for me. Ọlọ́run ṣe ohun àrà láyé mi. Mo lọ school, mo kàwé tán, mo ṣe exam, mo ríṣẹ́ tó dáa ní hospital tó dáa. Mo ra ilé. Ọlọ́run ṣe ohun ribiribi láyé mi. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo ohun tó kù Olúwa tí mo wá sí mo ṣe, mo tún máa padà wá sí bíbáyìí láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún iṣẹ́ oúnjẹ mi náà. Ọlọ́run ó ń gbógun fọ́lẹ̀ mi lórí bí mo ṣe ń ṣe, mi ò mọ̀. Tí n bá fẹ́ dáná, màá ní ẹ̀mí mímọ́, iṣẹ́ mi ò bóyá wá ṣe. Mo dúpẹ́ pé mi ò kábàámọ̀, mi ò jẹ̀bi. Wọn ò jẹ oúnjẹ mi káwọn èèyàn ní à oúnjẹ golden làwọn jẹ torí tí inú rò àwọn. Olúwa ò jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ fún mi, kò jẹ́ kí èrò ọ̀tá lórí mi kó ṣẹ. Mo dúpẹ́ fún àlàáfíà ara mi náà. Ní ìgbà kan ní last year, BP mi lọ sókè gan, ṣùgbọ́n mo sọ fún Ọlọ́run, mo ní kò dá mi àìsàn. Ó dẹ̀ sọ fún mi pé owó tí mò ń rí kò ń ṣe pé fún àìsàn ni. Mo dúpẹ́ pé Ọlọ́run ó dá mi padà. Omi ara mi, ẹ̀jẹ̀ ara mi, ó gba ọ̀tun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run pé ọ̀tá fi ẹ̀, ó máa ń fi ẹ̀rù sí mi lọ́kàn. Mo fẹ́ kí Ọlọ́run lọ́pọ̀ Olúwa, mi ì fẹ́ bẹ̀rù lórí àwọn ọmọ mi. Ṣùgbọ́n Ọlọ́run bá mi, Ọlọ́run mú kúrò. Ọpẹ́ mi pọ̀ o. Èmi ní èmi gangan ní ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjọpẹ́ mi nìyẹn lè.
Jésù ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣínú ayé wọn. Ẹni máa ń sọ ìgbọ̀pẹ́. Ẹni máa ń sọ ẹni gba èèyàn á gbé ọ̀gá. Jésù gbọ́pẹ́. Ní arábìnrin, Jésù gbọ́pẹ́ yìí, wọ́n dá ọpẹ́ padà fún un. Jésù gbọ́pẹ́, Jésù gba ẹ̀yìn. Wọ́n dúpẹ́ lórí ọmọ, wọ́n dúpẹ́ lórí ara wọn, wọ́n dúpẹ́ lórí ayé wọn, wọ́n dúpẹ́ lórí àgọ́ ara, wọ́n dúpẹ́ lórí iṣẹ́. Jésù gbọ́pẹ́, Olúwa gbọ́pẹ́ yìí, Olúwa gba yìí, Olúwa gbọ́pẹ́. Mo wá gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó fèrè fún yín lórúkọ Jésù. Kí Ọlọ́run Ísírẹ́lì kó fèrè fún yín. Ilé tó kù yẹn, Ọlọ́run mọ̀ ọ́. Ilé tó kù, agbára Ọlọ́run ká. Ilé tó kù yẹn, aláṣepé lọ́lọ́run. Jésù kò ṣe láṣepé. Ó yá, àkókò ẹ̀ ti tó báyìí lórúkọ Jésù. Olúwa parí ọ̀rọ̀ náà. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Kí Ọlọ́run Ísírẹ́lì kó tan ìmọ́lẹ̀ sí ayé yín. Ẹni máa Ísírẹ́lì kó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà yín. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé yín ní orúkọ Jésù. Kó tan ìmọ́lẹ̀. Ẹni máa Ísírẹ́lì kó tan ìmọ́lẹ̀. Ẹni máa Ísírẹ́lì kó tan ìmọ́lẹ̀ lórúkọ Jésù. Kó tan ìmọ́lẹ̀. Ọ̀nà yín kó rí àánú gbà lórúkọ Jésù. Orísun yín kó gba ọ̀tun lórúkọ Jésù. Orísun yín kó gba ọ̀tun lórúkọ Jésù. Kó gba ọ̀tun lórúkọ Jésù. Kó gba ọ̀tun. Ọkàn yín kó balẹ̀. Ojú ò ní tì yín. Ọlọ́run kó gbọ́wọ́ ọ̀tún lé yín lórí o lórúkọ Jésù. Kó gbọ́wọ́ ògo lé yín lórí. Ọlọ́run kó gbọ́wọ́ ọ̀tún lé yín lórí. Ọlọ́run kó gbọ́wọ́ ògo lé yín lórí lórúkọ Jésù. Ìyanu yín kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí o láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you. Hallelujah. I think people are, I want to text me people. Let's do this one. I think someone is God's laughing. I'm thanking God for the counseling bad diagnosis breast cancer. Ẹnìkan náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé I'm thanking God for canceling a bad diagnosis of breast cancer. I'm grateful that the affliction did not rise again. The affliction did not rise again in my family. My sister died of cancer in 2003. Of cancer in okay. Lord, we thank you. Ọlọ́run á gbé ọ̀gá o. Jésù á gbé ọ̀gá. Ẹni máa ń ṣọ́ ẹ̀ á gbé ọ̀gá pé ó bá wọn òkú jẹ́ nínú arábìnrin yìí.
Agbẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́. Ẹni máa ń sọ ìgbọ̀pẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù fortify yín. Mo gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká. Lórúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó yí ayé yín ká. Ní ayé arábìnrin, lórúkọ ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká. Ọwọ́ Olúwa lórúkọ Jésù wà lára yín. Lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó wà lára yín. Ọwọ́ Olódùmarè kó wà lára yín. Ọwọ́ agbára àjíǹde kó wà lára yín. Ọwọ́ àjíǹde kó wà lára yín. Ọwọ́ agbára Ọlọ́run kó wà lára yín. Ọwọ́ ògo Ọlọ́run kó wà lára yín. Ẹ̀jẹ̀ Jésù kó gbé yín ró. Ẹ̀jẹ̀ Jésù kó gbé yín ró. Ẹ̀jẹ̀ Jésù kó pa yín mọ́. Lórí yín, lórí ìdílé, àní gbọ́ ibi. Lórúkọ ogun yóò ní gbérí mọ́. Àṣẹ wọlé ní. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. You are blessed. Let's do this quickly. Let me see. Okay. I think, let me see. Except those that are, let me look at it, my direct message. And I want to pray for you. Let me see. Okay. This person have called. Okay. What else again? Let me see. Kindly, I have a testimony. Kindly send me the church. Okay. Church account. Okay. All right. Let me see. I'm just trying to see those that have a testimony. Okay. Okay. Somebody say, okay. Pastor, good morning. I want to give thanks to the God. I want to give good morning. I want to give God the glory for keeping my family, friends, and my neighbors up to today in good health. Glory be to our God Jesus. Lórúkọ Jésù, Ọlọ́run tó pa àmì, tó pa ìdílé mọ́, tó pa ọ̀rẹ́ mọ́. Lórúkọ Jésù, kó continue iṣẹ́ náà ayé. Ẹ ní ṣe àìsàn, ààbò náà kò dájú, oore ọ̀fẹ́ yẹn kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Let me just do one favor. I will just call because you never text already. I'll just do this favor because you called three times. I'll do that. I see text first. Ẹgbẹ́ ẹ bá gbàdúrà pé Ọlọ́run kò ṣe ìyanu. Ẹ bèrè ohun tí ẹ fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́. Yes ma.
Hello, sir.
Yes ma.
Yes. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ ọba tó ń wo ìṣísẹ̀ mi tí ò jẹ́ kí n ṣìnà nílùú yìí. Bí mo ṣe rò pé nígbà míì wà tí gbogbo ẹ̀ á dàrú, ọ̀nà àfúrà ẹ̀ á sì tó lórí ìdílé mi, lórí ayé mi. Ìgbà míì ìrẹ̀wẹ̀sì á dé bá mi, ṣùgbọ́n Ọlọ́run ni asà mi. Ní gbogbo ìgbà, Ọlọ́run máa wá sọ fún mi pé ó yẹ kí n máa dúpẹ́ ni. Nítorí ẹ̀, mo wá dá gbogbo ògo padà fún Ọlọ́run láàárọ̀ yìí. Pé o ṣeun níbi tó bá mi dé, níbi tó ń mú mi lọ àti níbi tó ti bẹ̀rẹ̀. Lórí ayé mi, lórí ìdílé mi, pàápàá jùlọ lórí ẹ̀gbọ́n mi, àná ni birthday wọn, àkọ́bí ìdílé tó jẹ́ bí ìyá fún wa. Mo dá gbogbo ògo padà, ìdí ọpẹ́ mi nìyẹn.
Ọlọ́run àgbẹ̀ ọ̀gá fún tó ṣínú ayé wọn. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Mo gbàdúrà fún yín. Jésù gbọpẹ́, Olúwa gbà yín. Mo dúpẹ́ lórí ìdílé wọn, dúpẹ́ lórí ayé wọn. Olúwa kan máa dúpẹ́. Jésù gbọpẹ́. Wọ́n á gbàdúrà. Ohun ọpẹ́ yẹn kó bẹ̀ sí farahàn. Ọmọ ìlú wo yín? Ẹ kò sọ lóyún fún mi.
Ọmọ Ìkáràmù ni mí, bàbá mi Ìkáràmù, ìyá mi Àjọwá.
Ẹ kò sọ lóyún mi mọ́ bí wọ́n ti ń ẹ kò sọ pé Oǹdó ni àbí kò yé mi.
Ondo State, Ondo State.
Lórúkọ Jésù, k'Olúwa kó súre fún yín. Lórúkọ Jésù, k'Olúwa kó súre fún yín. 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 Ẹ̀rọ Ísírẹ́lì kó súre fún ayé yín. Mo ní k'Olúwa kó súre fún ayé yín. Olúwa, ohun tó sọ kó wàá ṣe yìí, mo fẹ́ kí arábìnrin rí bẹ́ẹ̀. Olúwa bá mi gbé arábìnrin sókè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa Ọlọ́run àyè, jẹ́ kó rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, bá mi gbé arábìnrin sókè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀. Bá mi gbé arábìnrin sókè. Olúwa, gbé arábìnrin sókè. Wàá fà á dìde. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀.
Parí. Ọlọ́run kó fà yín lọ́wọ́ sókè, kó sì fà yín dìde. Kí ọkàn yín kó balẹ̀, kí inú yín kó sì dùn. Olúwa kó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. No more call. God bless you, ma. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Mo sọ pé ká kọ́ text ni, we just be here for long, please. Ẹ má bínú. I say when we text, we know some more time tá a máa lò. I hope I don't. Hello? Let me see. Hello? Okay. I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, please. Mo sọ ní ká text, ká bá wa kọ́ máa pẹ́ pẹ́ pẹ́. Yeah. No, no, no. Mo ní ká text ni. Tó bá ti di Friday, Saturday, ẹ kọ́ text ní àti mọ̀ pé àwọn tó fẹ́ tó àní máa open line just. Mo sọ pé ẹ kọ́kọ́ ẹ ti rò ó, kò yẹ pé inú àdúrà ní kẹ́ ẹ rò, ẹ rò ó already. Èèyàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, so èèyàn ti wò ó ronú jinlẹ̀. No, mi ní gbé, mo sọ̀rọ̀. Ẹ pọ orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run gbé jáde ayé mi, ẹ fún mi ní ẹ̀rí tèmi náà. Àkókò ẹ̀rí mi láyé kó farahàn, àkókò ayọ̀ mi náà yóò dé. Ẹ bí orúkọ Jésù. Mo fẹ́ kán kí mi kú oríire o, mo sì fẹ́ kí ayé bá mi yọ̀ sẹ́, mo fẹ́ kó ohun rere fọhùn jáde fún ayé mi. Ó yẹ Ọlọ́run, ẹ sọ bẹ́ẹ̀, orúkọ Jésù. Àá bàtàrí masáìrà, àá màtàrí masáìrà. Ní orúkọ Jésù, ohun rere kó fọhùn fún ayé yín. Lórúkọ Jésù, kó fọhùn, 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 kó fọhùn fún ayé yín, kó fọhùn fún ayé yín, kó fọhùn fún ayé yín, fún ayé ọmọ yín, kó fọhùn lórí iṣẹ́ yín, kó fọhùn. Good things gbẹ́gbẹ́ manifest. Oore kó fọhùn fún ọ̀nà yín gbogbo. Ó yẹ ẹgbẹ̀rí yín, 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 ẹgbẹ̀rí yín. Ah, rìpàtó yamakayaba rìsódì mọ̀gòṣìgìbà màràmbà làbàgàbà. Lórúkọ Jésù, oore kó fọhùn, oore kó fọhùn fún ayé àwọn èèyàn yìí, oore kó fọhùn, oore kó dé bá ayé yín, kó dé bá ayé yín, kó dé bá ayé yín, kó dé bá ọ̀nà yín, kó dé bá iṣẹ́ yín, oore kó dé bá ayé yín. Ẹ gba ohun rere, ẹ gba ohun rere, ẹ gba ohun rere, ẹ gba ohun rere, ẹ gba ohun rere. Gbogbo tí ayé gbé ìdè fún ayé yín lónìí, kó lulẹ̀. Gbogbo agbára òrìṣà gbogbo kó tẹríba níwájú Olódùmarè, kó tẹríba. Gbogbo òrìṣà ìdílé ní orúkọ Jésù. Ìkàpáyà làprando síkẹlẹ̀bọ̀, lórúkọ Jésù, kó tẹríba, kó tẹríba. Gbogbo agbára òkùnkùn ní orúkọ Jésù, kó tẹríba. Ẹ̀yin èèyàn yìí, ẹ lọ rí ìyanu, ẹ gba ìtúsílẹ̀, ẹ gbà lórúkọ Jésù, ẹ gbà lórúkọ Jésù, ẹ gbà lórúkọ Jésù. Ayọ̀ yín kó pọ̀ sí ní gbogbo àti fi ayọ̀, ẹ gbà ayọ̀ náà. Ọwọ́ Olúwa kankan ayé yín. Mi ìmọ̀ bí lè ṣe jẹ́ nílé ọ̀gẹ̀dẹ̀ lójú oorun, ọ̀gẹ̀dẹ̀, banana lójú oorun, èmi ọmọ tó jẹ́. Lórúkọ Ọlọ́run, kó ṣẹ́gun fún ọ. Lórúkọ Jésù, Ọlọ́run kó ṣẹ́gun fún ọ. Ọlọ́run kó ṣẹ́gun fún yín. Ẹ gba ìyanu yín, ẹ gba lẹ́tà ayọ̀ náà. Ojú ò ní tì ọ́, ayé ò ní kí takari àbàkú sàkápàyà. Ní orúkọ ayọ̀ ni wọ́n bọ̀ ọ̀rẹ́ rìn ni, wọ́n ní bọ́ sọkún. Wọ́n bọ̀ ọ̀rẹ́ rìn ni, wọ́n bọ̀ ọyọ̀ ni, wọ́n ní bọ́ sọkún. Ohun ayọ̀ nínú ilé rẹ, ohun ayọ̀ nínú ilé mi, ohun ayọ̀ nínú ayé ọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let the hand of the Lord be upon your life. Kẹ́ ẹ ṣe gbogbo ogun àṣetì má parí, káyọ̀ dáwọ́lé nǹkan kó má parí ẹ̀. Ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí. Ah, lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí. Lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí. Gbogbo kéèyàn dáwọ́lé nǹkan kó má parí ẹ̀, ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí. Ilé rẹ̀ ò ní dàrú. Gbogbo ọkùnrin tó ń bínú ò ní bínú mọ́. Ọkọ rẹ̀ kó yọ́nú sí ọ lórúkọ Jésù. Ọkọ rẹ̀ kó yọ́nú sí ọ. Ẹ̀rọ láàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ayọ̀ Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Ayọ̀ Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Bẹ́ẹ̀ ni ó rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. The time is fast spent.
What I'm going to do is just to put, I'm supposed to put a video for us to watch, but I will do that maybe. And also, remember I said by next month in Nigeria, there should be a program which I want everyone to give your support, because in that program I want to be a blessing like last year, to bless. I think this time people need it. Wọ́n tó bá lè gbé mẹ́ta sẹ́nu lẹ́yìn tó lẹ́pọ̀ tẹ̀ tó ń dànù gbà tó bá sì tán àwọn àtúntò fáwọn ọmọ. I don't want to eat. Àti bàbá náà tó wọlé tó sọ pé ọmọ máa jẹ́ tán ẹ̀mí náà tó ń sọ gbogbo rẹ̀ nù. Àwọn kan wọ́n kó láyáyáyá. So be a blessing to people. If you want to do a bag of rice, you want to do whatever thing that you God has laid upon you, if you want to give money, let us begin to do that by next month. We want to be a blessing. We are trying to do it in Lagos, in Ibadan, to be a blessing to people, to be able to, after we have ministered the word of God to them, and also they can give to us the little thing. So what Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣe, bí àpò ráìsì méjì ni o, àpò ẹ̀wà ni o, gàrí ni o, núdùsì ni o, àbí kí ló tún jẹ, ìyẹn náà ni iyọ̀ ní òróró kékeré mú lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, to be a blessing to them. And also let us remind our outreach this year. Don't let us forget to, I told you there's every state, every country, and the Lord God will do great things in our life. Ẹ jẹ́ ká fi sọ́kàn. And another thing again, what is it again I want to talk about? Yes. So you give, okay, let's do that quickly. I think there's something I want to do. Okay, now our prayer, our prayer. Now we are now getting to this. So I told us 7 days prayer for 7 hours. And that 7 hours are the stop. I wish I can, because of our time, I can Monday, but because me stop, I want you to get ready. But now it's 9, 9. I think the time is ready to get into it. It's a 7 days prayer for 7 hours. About the 7, I'm about doing for 7 hours for 7 days. Only imagine every hour you must pray. Now, fún 7 hours here, you must pray. I know many of us will be at work or other country. When we start, we start in the morning, you pray 6, 7, 8, 9, 10, 11, 12. So I pray 7 hours. In that 7 hours, I will do it for 7 days. So let's get ready. I think it's time to do it now. I begin to have that to be able to carry it out. Mo bá dúró àwa yóò sì gbà. Ohun tó bá béèrè Ọlọ́run yóò sì ṣe. Even though it's 15 minutes, we come, orúkọ Jésù, orúkọ tó bá dàgbà, orúkọ ṣáà ti kíkọ́ Ọlọ́run at that hour. O gbọ́dọ̀ miss any hours of it. Once you start and you have to do it you have to do it for 7 days. Ká wo ohun tó Ọlọ́run máa ṣe lẹ́yìn ẹ̀. I know the Lord will answer. Ọba tí máa ń gbàdúrà, olóyè olómọ tó fẹ́ ṣe èmi ò mọ̀ ṣùgbọ́n pé yóò jẹ́ ìyanu fún ayé rẹ̀. Ojú ò ní tì ọ́. And also give your offering to God, mighty God. I told you when you give thanks to God, you give your offering. You appreciate God not only by you give your offering. Somebody was asking, go on, do you can do Zelle, you can do Cash App. See, Pastor Tumbo, then it's out of appreciation. It's not like out your money is out of appreciation. That heart, in that heart, also in your giving, your heart leads to your giving. Ọkàn ó lead sí giving. Okay, Ọlọ́run ṣe inú ayé mi, and you give. So the heart from first is from the heart, and that heart leading, touching your heart to give. Bó ṣe so ọkàn ọkàn ọpẹ́ yẹn ni. But in that ọkàn ọpẹ́ yẹn, in appreciation, ah, Ọlọ́run ò ṣe lè fún mi. You know? Hallelujah. Ohun ọpẹ́ rẹ yóò pọ̀. Ohun ọpẹ́ rẹ yóò pọ̀. Oh, thank you, my daddy. Ẹni mo fẹ́ sọ náà ti mọ̀ Táyé. I've seen somebody, I don't know whether it's the person Táyé. I'm just speaking. Ọlọ́run kò gbàdúrà fún ọ. Ẹni tó bá ń jẹ́ Táyé, Táyé, lórúkọ Jésù, Ọlọ́run kò gbàdúrà fún ọ. Ìbejì ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kò gbàdúrà fún ọ. Ọlọ́run kò gbàdúrà fún Táyé. Ọlọ́run kò gbàdúrà fún Táyé. Gbogbo aṣọ ibojì, Ọlọ́run yí dànù. Ọlọ́run yí dànù. Oore ọ̀fẹ́ dájú. Oore ọ̀fẹ́ dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 Olúwa kó súre fún Lábísí. Ẹ jẹ́ ká ṣe ọ̀fẹ́. Ọlọ́run kó gbàdúrà fún ọ. Ojú ò ní tì ọ́, Lábísí, ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ọwọ́ olórí kókó Olúwa. Ọwọ́ olórí kó yọ ká. Ààbò Jésù dájú lórí ayé. Ọlọ́run, mo gbàdúrà. Wọ́n Ọlọ́run Jésù, gbogbo àwọn èèyàn tí màá ti dé o. Wọ́n ti tọ̀ ìwọ Ọlọ́run wá dé ayé ẹ̀. Iṣẹ́ rẹ̀ rèé. Àwọn èèyàn rẹ̀ sì ti dé. Báwọn ṣe máa pè é, wọ́n bá ọ pàdé ìgbà tí Ọlọ́run bá bá àìní wọn pàdé. Ọlọ́run, iṣẹ́ rẹ̀ rèé o. Àwọn èèyàn rẹ̀ sì ti dé. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, iṣẹ́ rẹ̀ rèé. Àwọn èèyàn rẹ̀ wọ́n mà ti dé o. Bá wọn pàdé. Fún wọn ní ẹ̀rí ńlá. Fún wọn ní ẹ̀rí ńlá. Fún wọn ní ẹ̀rí ńlá. Ṣe àánú ayé wọn. Ṣe àánú ayé wọn. Má bẹ̀rù, ojú òní tì ọ́. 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 Òun ó ṣe bí alágbára fún ọ. Má bẹ̀rù, yóò ṣe bí alágbára fún ọ. Má bẹ̀rù, ojú òní tì ọ́. Bẹ́ẹ̀ yóò sì rí o. Má bẹ̀rù, ojú òní tì ọ́. Ojú òní tì ọ́. Má bẹ̀rù, ojú òní tì ọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ máa bí o. Let God crown your effort. Ilé ìtẹ́tí bí kankan ò ní sọnù. Ò ní dààmú lórí ọmọ. Ọmọ rẹ kan ò ní ṣàìsàn. Ò ní gbé ọmọ dìgbàdìgbà. Lórúkọ Jésù, ò ní dààmú lórí ọmọ. Wàá yè, wàá jẹ ọmọ o. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. 21. Hallelujah. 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 Gbọ́, ó máa padà pẹ̀lú ọpẹ́ ni. Ṣàmì. Ẹnìkan bá mi ìpadà rẹ, ọpẹ́ ló ń padà bọ̀. Ó ń padà pẹ̀lú ọpẹ́ ni. You are coming back with your thanksgiving. Ẹnìkan ló bá wíbẹ̀ yẹn. Wàá padà pẹ̀lú ọpẹ́. You are coming back with your testimony. Bẹ́ẹ̀ ni, wàá padà pẹ̀lú ọpẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni yóò sì rí o. You are blessed. God bless you. Thank you very much. God bless you. Go to church and serve your God. God bless you. Bye bye.